Ẹ mọ̀ pé kọ́ tẹ́ ń ṣe, ẹ mọ̀ pé ẹ ń dàrú ni, ẹ mọ̀ pé ó kù díẹ̀, ẹ mọ̀ pé you are not helping the justice. Ẹ wo, Ọlọ́run máa wo bó ṣe tọ́, bó ṣe yẹ lọ́lọ́run máa ṣe ṣe fún yín. Ẹ̀yin kan nítorí content, ẹ wò lánàá báyìí sìn, ẹ wo bí ìgboro ṣe dàrú lánàá. Ah, group o, kí ló ṣe group o? Àṣà àwọn ló ń dàrú. Nǹkan kan tiẹ̀ wà nínú ẹ̀ lánàá tó tẹ̀sán nínú group yẹn, nínú group yẹn ni narrative ti ń jáde. Ah, kíndìkan kìnìkan. Do you know that ọpọlọ ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́ ṣe mọ̀ pé ọpọlọ ẹlòmíì light gan, a lè blame ẹ̀. Ọlọ́run ò dá wa dọ́gba. Nítorí ẹ̀ lọ́lọ́run fún ara ẹ̀ gan ṣe sọ pé ó ní seek wisdom, because he knows that bí èyí tí mo tẹ̀ fún yín, tí mo pín fún oníkálukú nígbà tí mò ń mọ yín, bí a kò tó ṣé mo bí ẹ mọ̀ ìgbà tó ń ṣe pé wọ́n fi measurement wọ́n, tó ẹ pọ́n fi measurement wọ́n bí a máa gba equal. Kí ló dé tó léèyàn kan ṣe ń tóbi, tó léèyàn kan ṣe ń kéré? Kí ló dé téèyàn kan máa wá láyé ẹ̀ báyìí tá ní ọyàn tó tóbi, tí kan máa ní kékeré, tí èèyàn kan máa so kò fi scale wọ́n fún wa, ọkọ̀ ṣáà bù síbẹ̀ ni bó bá ṣe rí ni. Ọlọ́run tó sọ fún wa pé ká make sure pé a seek wisdom o. Ẹ̀hẹ́n, pé ká make sure pé a seek wisdom, a kò má lọ jókòó. Ẹ mọ̀ pé ọpọlọ ẹlòmíì light gan, you understand? Tó bá kọ̀ ṣàgbé kalẹ̀ báyìí, they will not be able to fathom anything themselves. Ẹ kọ̀ tí ẹ ní kẹ́ ẹ rò wò, wọ́n kọ̀ jókòó síbẹ̀, wọ́n kọ̀ dá orí wa rú. Ẹ wo àná báyìí sí, mo ní ẹjọ́ bọ̀bọ́ yẹn ni pé ògbóró máa dàrú, òun máa gbé kan sílẹ̀. Mo ní ẹjọ́ ìjọ ò lè wá fẹ́ tán báyìí sí. July ti fẹ́ tán, a ti wà ní 26. Ah, oh my God, 26. I need to do something. A ti wà ní 26, July ti fẹ́ tán, a tún wà ní, a ti wà ní bíbáyìí. Ṣé ọ̀rọ̀ yìí máa tán ní year yìí báyìí bí mo ṣe ń wò? Ṣé kò ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ a tún máa bọ́ sí next year nínú ọ̀rọ̀ yìí tó dẹ̀ yẹ pé, ah, ní ìsìn wọn tí lọ sí high court o. Ṣé wọn pé wọn tí lọ sí high court? Wọ́n dẹ̀ ní court máa di October kó tó resume, October lọ́ọ̀lọ́ọ̀. According to what people said, I really did not know that o. October lọ́ọ̀lọ́ọ̀ ló máa tó resume. Àì tí wọ́n tí lọ sí high court. Ṣé bá ṣe máa ṣe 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 ni ọ̀rọ̀ yìí máa tún di next year? Ah, ọ̀rọ̀ yìí ti da mental health ẹlòmíì rú. Ẹlòmíì ti ya wèrè sí ìgboro, ẹlòmíì ti ya wèrè sí ìgboro. Ẹlòmíì, by the way they think ń gbà mí wá kọ́ máa pé ṣé yàn ní ṣá. Ẹlòmíì, by the way they give their submission, wọ́n máa pé, ah ah, who submission ọ̀ràn wo rè? Ẹlòmíì, by the way tó ṣe wá ń ṣépè, ẹlòmíì, by the way tó ṣe wá ń pariwo, kí n má dárúkọ èèyàn kan kó má dàbí pé mo ta ẹni ẹ. These few days, kò ń ṣe pé it is not funny. Honestly, it is not funny. These few days, mo kàn wẹ́ni ẹ pé, ah ah, how do you find yourself in this mess? So ridiculous. Ẹni tó jẹ́ pé a máa ń wò bíi pé, ah, bó tiẹ̀ ṣe kinní, àmọ́ bí olówó àbó olówó pé bọ́ ó tiẹ̀ túṣu díẹ̀, all of a sudden àwa wá ń ṣe, wọ́n ń ṣe, ó ń ṣàǹṣe yamayama lójú mi. Wá ti wá ń ṣe yamayama, ó ti wá di igbá kólà tẹ́ni lè wọ ẹnu sí, tíyẹn lè wọ ẹnu sí, tíyẹn lè wọ ẹnu sí. Ah, no, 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 no. Wọ́n á ṣe yàmà. Even there, a mọ̀ pé gbogbo èèyàn ló ń bú lórí platform yìí, everybody ló ń bú, but àwọn èèyàn máa rí pé kò ń ṣe pé wọ́n fún ara ẹ̀ gan wá ń ṣe yàmàyàmà. These few days, ó dà pé bí week náà nàbí past week, wọ́n pa, ah, bọ́ọ̀lù ẹni ṣe wá di báyìí? Forget the fact pé èèyàn sọ pé ẹ sọ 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 yẹn sí òun náà. Tó bá ń sí ohun, àwọn èèyàn mọ̀ pé òun sí ohun. When you are talking and it is natural, people know that this is natural, this is how you speak. When you are trying to force anything, no, I beg you. Eh? You don't force this respect, we earn it. Don't force this respect, we earn it. Yes, sis mi, ẹ káàárọ̀ mà. You don't force this respect, we earn it. Táwọn èèyàn bá dédé jókòó títí wọ́n ṣẹ́ wa pa, a kú ojúmọ́, God bless you. Táwọn èèyàn bá dédé jókòó títí wọn, tó bá dédé jókòó títí wọn, tó jẹ́ pé àwọn èèyàn ló ń ta omi ìdọ̀tí sí wọn lára àbí kankan àrà àmọ́, all of a sudden o kò wá di pé just because you want to prove something to the public and because you just want to let people know that àwa ni kíní kan, like, ah ah, what is the meaning of this? Òótọ́ ọ̀rọ̀ ni kárí òun kan máa sọ. And naturally, kò ṣe pé kíní yìí ló yà yín wèrè. Ẹ kàn wá platform tẹ́ ti fẹ́ ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Àwọn ẹlòmíì kankan àtẹ̀wá, ah, Máa kàn wọ ẹlòmíì, mo burú tèmi o. Tí wọ́n ti wá sọ pé ẹni tó burú mọ̀ ohun ẹni tó máa sọ fún ni mo burú ti tèmi. I know what I can do. Mo mọ bí sí òru tí mo lè ní, mo mọ tí mo mọ tèmi pé ẹ tí bá bínú tó báyìí sí láàárín few seconds, mo lè dalẹ̀ rú. Mo lè dalẹ̀ rú pẹ̀lú ẹnu mi. That is why tí mo ṣe máa ń take time. Mo ṣe ń sọ níjọ́ bíbá tí wọ́n sọ pé bí ẹ tó kó tó di pé wọ́n wá kọ́ síbẹ̀ pé mi kan ló ń bá wí, mo ní à bó ṣe gbé wá fèmí, mi rò bí i pé mi ló ń bá ebi. Ó burú ti tèmi tí bá fẹjọ́ ara èèyàn sùn, is to be forewarned is to be forearmed o. Burú ti tèmi because èmi máa sọ̀rọ̀ sọ pé ah ah, MFM yìí kí ló tẹ̀ dé? MFM yìí kí ló tiẹ̀ dé? Torí ẹ̀ mo ṣe máa ń take time mi, mi máa sọ, mo máa fún gbogbo ẹ̀ka, you understand? Because láàárín how many minutes tí mo fi bínú yẹn, ó máa jáde ní pópópópópópó. That is why I do take my time, because by that time tí wọ́n ti get to that level, nobody, mi ní fẹ́, mi tẹ̀ ní fẹ́ dá anybody lóhùn mọ́. That is why pé tí kan bá ń bọ̀, máa sọ pé ń bọ̀, ń bọ̀, ẹ̀wọ̀n là ń dẹ́ẹ̀dẹ́ o. Are you people seeing what is going on? Can those of you that can push blame, play victim, can those of you warn or talk, say something right now before it get out of hand? Before it get out of, I know what me I can do, like I know what I'm capable of doing. And it is not like ebi báyìí ló sọ mí di kinní kan. The only thing tí wọ́n sọ pé ebi báyìí fẹ́ sọ mí dà tí mi ẹ̀ tí wà fún ìní ní ẹ̀ dáadáa tí mi tí mọ̀ ṣe ni pé I don't really like coming come and come for ọmọ kékeré, kọ́ máa bá kọ́ máa ṣe bí wọ́n ti bẹ́ẹ̀ mi ṣe like ọmọ kékeré ni. And aside from me all, it took me a while kí n tó bímọ, you understand? But mo wá rí i pé ó dàbí pé nǹkan tí wọ́n mọ̀ ṣe nìyẹn, àwọn nǹkan tó fẹ́ máa lò fúnra wọn nìyẹn. Wọ́n á sáré gbé ọmọ, mo ṣe fílẹ̀, mo ṣe fohùn lẹ́yìn náà jọ yẹn pé ah, ẹ má lọ máa gbé yẹn wá o. Bá ti jẹ́ pé nǹkan tẹ́ máa mọ̀ ṣe ni àjọ wẹ̀ nínú ẹ̀rẹ̀fọ̀ yẹn o. Tó bá yọ oníkálukú á dìde á lọ wẹ̀, ẹni tó bá mọ bó ṣe máa wẹ̀ kúrò lára ẹ̀ nìyẹn. Back to what we are saying. If people keep making it look as if that and these people do not have sense of their own, blah blah blah, God, they tell them this, they tell them that, nǹkan tó bá ní kó wá ṣe, nǹkan tó bá ní kó máa ṣe. Ìtẹ́ mi ṣe sọ fún Abẹ́fẹ́ lánàá pé there are some things bí that is why I say ó ṣe pé fún Liam, wọ́n rè bí a máa wá síta, kò sí nǹkan tó ní mo ṣe tí mo wá debunk ẹ̀. Ìjọ kan náà Abẹ́fẹ́ wá debunk kan fún wa rẹ̀ ẹ̀ like kíníkan kíníkan gba tó tiẹ̀ sọ́tọ̀ mi tiẹ̀ dáhùn, mi tiẹ̀ dáhùn. Ó bú kíní kan, ó sọ pé òun mi tiẹ̀ ní dáhùn. Ó bó ṣe mi lè wá máa gún òun ẹ̀ tó bá yẹ pé bọ́n ṣe tó ẹnìyẹn, so be it. Ṣèbí òun náà ti bá Wùnmí náà tọ̀nù gbogbo bàbá Liam sí kinní kan yẹn, wọ́n bá tọ̀nù bàbá Liam so that ẹ máa mọ bó ṣe rí. Mo sọ fún Abẹ́fẹ́ lánàá pé tán bá ní pé o gbé kankan fún àdúrà, sọ pé o ṣe, o ṣe náà nìyẹn. Let them do their worst. Mo ṣe, mo ṣe, ok, kí ni ẹ fẹ́ ṣe fún mi? Honestly, this is what I say behind, and this is what I say outside. Ah, Liam, ṣé bó ṣe rí nìyẹn? Mo ṣe, mo ṣe nìyẹn. What are you gonna do to it? You think I will come outside and come and do ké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 ? Àyìnjẹ́ pé ẹ̀kọ́ ya ìka ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Màá máa ṣe, màá máa níbo mo ti ráyè. Ẹni tí ò bá like ẹ kò like ẹ. Kò sí ò bá forí dólẹ̀ fún kò like ẹ. Kò sí báyìí fẹ́ ṣe títí. They've concluded. Wọ́n ti rí pé maybe they cannot match up with your energy, they cannot match up with your wisdom, so they just want to bring you down mentally, emotionally. They want you to have that low, low self-esteem that you not be able to. So if you are playing into their hand, now you know. Ẹ yẹ pé tó bá kọ pé ẹni tó jẹ́ pé ó ṣe kinní kan, mi tiẹ̀ kí n dá wọn lóhùn. Tí má tó má tún fẹ́ kọjá, tí má rí tó ti ń sọ, máa ní tẹ́ bá sọ pé mo ṣe bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀ ni, ẹ bá ṣe kàn tẹ́ fẹ́ ṣe. Oh, e dey pain them, they go leave me. Do you know how many things they tán ti claim pé mo ti sọ lórí platform yìí? Ṣe mọ how many things? Ṣe mọ how many nǹkan tó ti sọ pé mo ti sọ? Wetin concern me? I talk am. Come, come and come and do what you will do. Ọlọ́run bá. Even when the mother, as in ẹni tó lọ́rọ̀ wá bá mi tí ò yé, ṣé má ṣe sọ fún ẹ nìyẹn? Ok, ó dáa, mo ṣe àti wá àtẹni tó sọ fún ẹ, kí lẹ fẹ́ ṣe fún mi? I swear with my life, this was my response. Àti wá àtàwọn tó sọ fún ẹ, what do you want to do to me? Kí lẹ fẹ́ ṣe? I can be sometimes I can be naughty like what? Kí ló fẹ́ fa gbogbo kò yẹ kò ṣó yẹ ẹ̀ ń ṣèkà ni?
Àwọn kò fẹ́ máa ní mí lára ni, àbò kò fẹ́ kí n máa ríra mi bíi pé kinní kan, mi ò mọ̀rọ̀ sọ, mi ti ṣe kinní kan. What's my business? Máa make it look as if pé kinní kan. Gbogbo yín náà, ẹ jẹ́ ká dé báyìí tá a dé náà, máa ẹ ká ibi tá a dé báyìí sìn, ẹ jẹ́ ká débẹ̀. But if some of you are doing something deliberately, tẹ́ ẹ mọ̀ọ́mọ̀ ṣe, except tí ẹ bá mọ̀ọ́mọ̀ ṣe o, pé bí àwọn manipulating, and it is, I think it should be enough time for you, there should be enough time for you people to be able to like, akáwa náà kọ tiẹ̀ jókòó, ká tiẹ̀ gbé yẹ̀wò síra wọn. If they push you, ẹ máa push ara yín. If they push you, ẹ máa push ara yín. Ẹ ní jókòó pé bí, ah, we shouldn't be pushed around. Ìyá ilé ibì kan náà ni mí, bàbá ilé ibì kan náà ni mí. Ah ah, we shouldn't be pushed around. Okay, ìkọ́ tó gbélé lánàá nísìn mi wá lè sọ. Some people were telling me yesterday, "Oh yeah, hold on, it's taking us somewhere." Right, fine, it's taking us somewhere, but when you people brought it to me, ẹ sọ pé ó ti da ìgboro rú, kíní ilé da Nàìjíríà rú. And do you think I don't have right to talk about it? Ah, MFM, go and check it. MFM, please, you need to check it o. MFM, ọ̀rọ̀ mi ni mi ń lọ o, ọ̀rọ̀ mi ni mi ń ṣe o. Wọ́n ní mi lára títí títí tí I paused whatever I was doing. I went there. Gbà tó ṣe tán, I was like, kí lẹ fẹ́ kí n ṣe sílẹ̀ báyìí sìn? As far as I'm concerned, this is the personal vendetta. It is common sense. All these people see as their common enemy. Tonto, you have issue with Iyabo, Sanclev, even the other one tó pé. It is common sense. I will not be fighting somebody personal vendetta here. Tí Mohbad gan, mo tí wọ́n pé wọ́n lọ tí wọ́n mọ̀ pé kan tó máa long long tá à ní tètè débẹ̀ ni. Ṣé mi ta ló mọ̀ pa tiẹ̀ máa pẹ́ tó báyìí? But right now, wà á fẹ́ wò pé kí ló tún ṣẹlẹ̀, kí ló tún ṣẹlẹ̀, ó fẹ́ gẹnu sí i. Some people are now doing it intentionally now because they've now seen it as content. Some people are now seeing it as their livelihood. Ẹlòmíì ò gbàdúrà. Ẹ imagine ẹni tí wọ́n tí gbogbo ẹbí ń jẹ níbẹ̀, gbogbo ẹbí ń jẹ níbẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé tó bá tan live lẹ̀ gan-an lọ́dọ̀ àwọn kan, although there is this one of my account tí wọ́n ti sọ bẹ́ẹ̀ fún mi, but account yẹn mi lọ. Tó bá tan live lẹ̀, so people are getting money pé ẹ kò tan live lẹ̀, kò ṣe pé wọ́n fún yín ní gift o, kò ṣe pé wọ́n fún yín ní gift o, they are getting money. So tell me, if it will just take them to come and on the live and be doing gibberish, be doing like, I just got Adura YouTube notification. Adura YouTube 30 30 so that if it will just take you to just on your life and come and be ṣépè and come and be do nonsense, open your life for people to be doing nonsense, ṣe rádaràda, wọ́n ṣáà ti mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe, èmi ń gba owó sápò. Tell me, báwo ló ṣe máa fẹ́ kó tán? Gbogbo nǹkan tẹ̀ ń ṣáà ń ṣe, owó ń wọ́ àpò ti tèmi. Báwo ló ṣe máa fẹ́ kó tán? That is why àwọn mama tọ́ba kọ́ńtẹ̀ máa rí kankan ṣe gan, wọ́n lè gbé ọmọ kókó, wọ́n lè gbé obìnrin lóbìnrin, wọ́n lè ṣe kíní kan. After all said and done, mo wo kíní yẹn, ah, you know, talk MFM ni mo ní, what exactly do you want me to say to this? Ah, èèyàn kan tún wá, ó dà pé Làgàtà lẹ́yìn tó wà yẹn, Làgàtà nìyẹn. Ó ní ẹ, what do you see to it? Did you not see what? Why tẹ máa ṣe máa exaggerate kan báyìí? It is common sense. Even on this TikTok, people do it. They gang fight. When they see you as their common enemy, they gang fight. On this TikTok, every platform, most of you people have groups that you people talk. Most of you have groups. And this whatever they call it, kí ló tiẹ̀ pé náà, wọ́n ní concerned citizen. Okay, whatever that have been said yesterday, there's nothing like justice for Mohbad in that. They did not mention Mohbad, they did not mention Mohbad, they did not mention Wunmi, they did not mention Baba. Whatever that was read out yesterday, nothing was mentioned that is related to justice for Mohbad. The only what I see there is that ta ló ń fún bọ̀bọ́ ẹ̀ ní power? Ta ló ń fún bọ̀bọ́ ẹ̀ ní ground nìkan tó ń ṣe? And some of them say government ló ń back ẹ̀ up. And if you all will not forget that they all had this issue before justice for Mohbad. Wọ́n ti ń wá fúnra wọn back to back. Wọ́n ti ń wá fúnra wọn back to back. So now, Okay, most of you are saying you said I should wait. Pending the time we are waiting, can we still talk about the one outside? Have you ever waited for something inside before you analyze the one outside? Or coming whatever before you analyze the one outside? Has any one of you waited for something coming before you analyze? But pending the time we are waiting for the one coming, why can't we talk about the one outside? Because, ah, Nigeria máa dàrú o, Nigeria máa dàrú o. So far so good. It was all about, they were all discussing about VDM. Now, how gullible it is for you people to believe that, oh, it was because he was doing J4M, that was why they were attacking him. Come on, guys, you are not kids. Come on. Do not let people use you like rag. Because as far as I'm concerned, I'm not seeing you people that they are not using your brain like rag, like zombie, oh, zombie, zombie. Zombie no dey push until we tell her make he push zombie. Common sense. Yesterday, oh, as at yesterday, oh, I am not saying tomorrow. Honestly, and if I see it like that tomorrow, èmi máa sọ̀rọ̀. Ìtẹ́ mi ṣe máa ń sọ fún àwọn èèyàn tó bá sọ pé, "Ah, God bless you, MFM, that is why I like you." Màá sọ fún ẹ, "Thank you." Mo mọ̀ pé ilẹ̀ ọ̀la lè mọ̀ kó má like me. Because ọ̀la ọ̀la tí n bá rí kan tó tún yàtọ̀, èmi máa tún sọ. Èyí tí mo ti sọ tàná dáadáa o, mo ti sọ bí mo ṣe rí analysis, mo ti sọ òótọ́ ti tèmi o. Tó bá wá di ọ̀la, tí bá tún wá rí ìmíì, màá tún wá sọ, wàá wá máa pé ẹni tó sọ báyìí. Tó máa sọ pé no permanent friend, no permanent enemy. You may not see me as permanent. I am not here to please anybody. Àkókò mọ́ra wa ká tó kúrò. I like you, you like me for who I am. Kìíní kan, the likeness still remain. It's just like a lawyer. The lawyer will go to the court, wọ́n máa jọ tako ara wọn, they will go against each other, and after all said and done, wọ́n máa fún àwọn ní hug, wọ́n máa shake ara wọn, wọ́n tún move. That does not make them enemy. Kò make wọn ní enemy. That does not make them enemy. Tẹ́ bá sọ pé tẹ́ bá o lè rí lẹ́ni kó pè ẹ́ tó bá pè ẹ́ lọ́la jọ nítorí tọlọ́hun, má bínú sí mi o. Èyí tí mo sọ lánàá pé as far as I'm concerned, as at yesterday, èmi ò tí ì rí kan tó máa da Nàìjíríà rú lánàá. À ń ṣe ọ̀rọ̀ wa bíbá Nàìjíríà máa dàrú o, kí n lọ wò kan tó ń gbé síta o, Nàìjíríà máa dàrú o. Getting there, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run, kí ló Nàìjíríà fẹ́ dàrú? Wọ́n ní Ìyábọ̀ làdmí tó ń tojú kìnìkìnì kan ìgbà wo kan, àìtí rí anything tí wọ́n sọ, àfi tó bá máa gbé wá lọ́la. Gbogbo kan tó, you see, they send me to jail for one month. The prison that you went for one month, recent one yìí, it was not then. When you were arrested then, Tonto àti Ìyábọ̀, they arrested you and your picture was displayed. They sent your picture when you were in the custody, they sent it outside. That was the arrest they were talking about, not this last one that you got arrested though. And then they arrested you for defamation of character. They arrested you for defamation of character. Why are people now relating it together, making it look as if when he was kidnapped, they said that he was kidnapped from the bank? It was because of justice for Mohbad. Come on, stop it. They were coming for each other. He was cursing Iyabo and his daughter. Tó ń sọ pé Dino Melaye blah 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 dedededededede. Ó bú gẹ́ yìí náà dáadáa, ó bú Tonto Dikeh. Ó ṣe pé kíníkan kíníkan pussy ní government peace, and he was mentioning their name like mad. Kò yọ orúkọ wọn kúrò ńbẹ̀. Ó fi orúkọ wọn sínú. That time the thing dey gún. That was when they arrested him. The case was taken to Abuja, and before you know it, the picture was sent outside that he was angry that he has to come and talk about it. That when they were there, they asked all of them to drop their phone. But one way or the other, Tonto Dikeh still managed to take his picture and send it outside. He was angry that his picture was sent outside when he was in their custody.
When he was in their custody, that was the arrest they were talking about, not this last arrest. It wasn't this last arrest. They arrest me. I spent one month. Oh my God, then he never spent any month. He came out to continue to bully them and was like, oh, you see her now, kìdíkan kìdíkan, ìgbà wo kan. He still continued coming for them because his picture was sent outside. He said immediately he caught Tonto Dikeh snapping him, taking his picture. He told Tonto Dikeh, "Ah, see, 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 he's taking my picture." Before they will get the phone from Tonto Dikeh, Tonto Dikeh has forwarded the picture to this lover. Before you know it, they were still there. The picture was outside. And he was angry. And they collected Tonto Dike's phone. They could not find it because Tonto Dikeh was smart enough to have deleted it before her phone was charged, before her phone was checked. So if this guy is now manipulating you, relating it to the one month they detain him, whatever, that it was because of justice for Mohbad, and you people believe it so easily. Ah, imagine somebody even said they wanted to relate it to Yomi. Come on, come on. Ẹ má máa ṣe ọ̀rọ̀ yìí mọ́ Yomi. And Yomi, má máa kí ara ẹ̀ bọ́. Má máa kí ara ẹ̀ bọ́. Even ọmọ àná, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ dé lánàá, do not need any, kò ní the torchlight láti wá ẹ rí. Má máa kí ara ẹ̀ bọ́ lélẹ̀. Ṣé rí o, gbogbo nǹkan tó ń ṣe fún mi gan inú ibẹ̀ yẹn ló ti wá. Mo sọ fún yín pé wọ́n gbógun tì mí. Mo sọ fún yín báyẹn pé gbogbo àwọn tó wá fún mi tán jẹ́ tó ń lé mi yẹn, mo sọ fún yín pé gbogbo ẹ̀ sì máa jáde. Ìwọ má máa kí ara ẹ̀ bọ́ jọ nítorí tọ́lọ́run. Ṣèbí tú Nàìjíríà ni, right? Wọ́n lé ẹ, they were after you. Gègègègègègè alọ́ ọbẹ̀ ṣe tún padà sí Nàìjíríà. Ó dẹ̀ padà sí Nàìjíríà, ó mọ àwọn tó ń lé ẹ. What stop you from mentioning their name? O ò mention orúkọ wọn, o ò expose wọn, o sì keep ẹ̀ síra ẹ̀. Ṣé ìwọ náà ò ń support bad ẹ kiri ní Nàìjíríà ni? O dẹ̀ make wa mọ̀ pé wọ́n rí even the number they were using to call you as at the time they call you to threaten you, no recording, nothing. No record, no nothing, nothing. Nothing. So as far as I'm concerned, I do not know. Maybe tomorrow is something else. Maybe today now or tomorrow, if something else comes at that are related to J4M, yeah. But mo ṣe sọ lánàá, ah, it's their bias tó pé mi rí mi ìfẹ́, mo decide láti má rí nonsense tẹ́yìn rí. How can VDM analyse that as the reason for his arrest? How can ẹ̀ẹ́dẹ̀ gọ́ arrest tí wọ́n lọ arrest ẹ̀ ní GTB tó lóun fi lo one month síbẹ̀? How can he analyse it that way? Ẹ̀ẹ́dẹ̀ gọ́ láì ṣe pé ẹ̀sìn ní Nàìjíríà. Ìgbà tí Tóńtò àti Ìyábọ̀ arrest ẹ̀ gbà yẹn, ṣé ẹ̀ rí gbogbo nǹkan tó ṣe fún Tóńtò àti Ìyábọ̀? Tí Tóńtò ní pé ibi tó ti ń bá òun àti ọmọ òun, Ìyábọ̀ níbi tó ti ń bá òun àti ọmọ òun sùn táwọn fi ṣe two some three some, pé ó máa gbé jáde. Ó wá ń relate ẹ̀, "I was locked for one month." Are you trying to tell me that you were being detained, you were being locked for one month, and your lawyer Deji did not do anything and did not expose the government? What was the reason why they locked you? They did not give you the reason. They just locked you up unjustly, and you that everybody know will not come outside and talk about it. You that everybody knows will not come outside and talk about it. When was that? What was your offense? What was the reason they locked you? They must have told you nǹkan tó ṣe tó fi lock ẹ̀. There is no how. They locked me for one month. Which one month? When? When was that? Kí ló ń sọ fún ẹ? Lọ́yà Dèjì ò dẹ̀ pariwo síta. Your radical lawyer. So ẹ kí mi máa play kan tèmi máa play lọ. So far so good. I'm just employing you people. Ṣé wọn pé tí ó bá pẹ́ lára ọṣẹ, ó ló máa ń dọṣẹ. If you are going like this because you just want to know somebody, because you just want to remain in your own shadow, you just want to kéde kankan kan, ó kàn máa mọ́ yín lára ni. Ẹ ní lè ronú fún ara yín.
Ẹ ní lè ronú fún ara rẹ. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká rí another disaster generation. But nítorí pé nígbà tí ìyá ò bá gbọ́n, tí bàbá ò bá gbọ́n, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ instill sínú àwọn ọmọ? Future generation wàhálà tún leléyìí. Èyí tá a máa fi lo 100 hours lórí TikTok tá a máa máa ṣe kíní, ẹ yẹ ká lọ acquire ọgbọ́n. There are ways to acquire ọgbọ́n. You can tó máa kúrò ní normal level àwọn èèyàn. Kí ni wọ́n ń pè lọ́gbọ́n? Kò ṣe pé gbogbo ala àlọ́gbọ́n. The ability for you to be able to think ahead of people, the ability for you to be able to see another picture in what everybody are seeing, the ability for you to be able to digest, not everything tó bá gbé fún ẹ báyìí ó jẹ́ everything. You be able to digest and say, "Ah, no, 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 it cannot be like this. Can it also be like this? Can it also be like this?" Your tongue pè ní wisdom. You need to acquire wisdom and stop allowing people to push you around like a zombies. Zombies. The ability for you to be able to ask questions at any point in time. Ẹ má wà lábẹ́ host kan, ẹ má wà lábẹ́ èèyàn kan as mumu. Tó bá ti sọ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Yes, I know that. I see. I don't feel offended by that again. If they say, "Hey, she is biased," I don't feel offended because each time they say, "Ah, God bless you for this analysis," I say, "Okay, yes, I know. In another minute, you might see me other way. I don't care. I do not allow this social media love. Say love go and be by people that have not loved themselves enough. Not fair love. Did they even know what love is? People that their parents do not, their own parents do not show them love. They did not see what love is called through their parents. Unfortunately for them, they got married. Kò sí love. So kí mo fẹ́ ṣe sí àwọn yẹn? Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ wọn? So how would you expect love from such people? They've never experienced genuine love. They have never. They did not see their parents display one. They did not see. And ó tún ń ṣẹlẹ̀ báyìí sí o. Àwọn náà ti wá jókòó sórí TikTok sí o. They are displaying hatred every now and then. Àná tí mo lọ ṣe bí 10 hours ni mo fi lọ, mo sọ fún ìgbà tí mi ò sọ kankan mọ́, tí mo ní pé, "Guys, mo fẹ́ lọ jẹun, jẹ́ kí n lọ dá family mi lóhùn." I left. Let me go and spend time with my family too. Àwọn náà tún ń ṣe mistake tí parents wọn ṣe. They will be on to this TikTok 24 hours. Only what their kids see them doing. Olóṣì, olórí burúkú, jajajajajajaja, pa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 , gegegegegege, analyzing evil, saying evil, being manipulative every now and then. Always doing as if pé, ah, justice for Mohbad yìí o, ah, do or die ni o. Máa ṣe bíi pé, ah, ó ká mi lára ju gbogbo yín lọ o. Good morning. Good morning, please. Ó ká mi lára ju gbogbo. This is what you have been for the past 2 years now. Past 2 years now. Can you please mute yourself, sir? This is what you have been displaying in the presence of your children. Eh? Tó bá wáyá náà sí àwọn ọmọ yín náà gbé síta máa exhibit ẹ̀, ẹ máa sọ pé mi ìmọ̀ bí tó ìkan táwọn òbí yín ṣe tẹ́yìn wá ń display níta, àwọn ọmọ yín náà máa ṣe. Máa wo ẹlòmíì báyìí, máa níṣẹ́ tẹ̀dẹ̀ ní conscience. Ṣé ẹ mọ̀ nǹkan tó ń pè ní conscience? Aside from conscience, ṣé ẹ ní ìtìjú? Ẹnì kan tó ń pè ní ìtìjú, bó ti wù kó kéré mọ́ bá ìtìjú díẹ̀ báyìí, ṣé ẹ ní? Ẹ kàn máa ṣe pálapàla, ẹ máa sọ̀rọ̀ míì, ẹ̀yin fún ara yín gan, ẹ̀yin fún ara yín gan, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe gan, you are not preaching it. Okay, back to where we are going. Torí comment tẹ́ni yẹn kọ ni mo ṣe lọ síbẹ̀, mo ṣe deviate díẹ̀. Okay, as far as I'm concerned o, èmi lè máa rí differently o. You know I always tell you I'm open to an opinion anytime. Èèyàn kan kì í jáwádé. Èmi lè rí differently pé as at yesterday o, all what this guy showed us is all about personal vendetta. Eh? He hasn't showed us anything related to justice for Mohbad. And this guy coming outside that they have been dealing with him, they arrested him for one man because justice for Mohbad, that cannot be true. We all know bí bọ̀bọ́ yìí ṣe ń fa wàhálà káàkiri. Even Deji's lawyer put it outside there pé wàhálà tó lọ́ máa ń fà ti pọ̀ jù. You cannot tell me that you are locked, you have been locked unjustly for one month and your lawyer did not expose these people. We all know that Deji is a radical lawyer. Your lawyer did not talk about it.
And they locked you up for one month. You did not come outside to come and tell us. You understand? So if this guy is coming up telling us that he was locked up because of J4M for one month, come on guys, you can as well use your brain. Àwa gbogbo wa la mọ̀ wípé bọ̀bọ́ yìí máa ń wájà gan. Ó máa ń sọ̀rọ̀ tó máa ń ṣe kinní gan. Ìsìn ló dàbí pé wá ń dínkù díẹ̀díẹ̀, gbogbo wa la mọ̀. So as at yesterday, mi wàá lè sọ lọ́la o. According to some of you saying be patient, let's wait, we will get there. Okay, I hope we get there. Honestly, the moment we get there, tẹ́ bá rí mi pé mo tí mi ò turn, ẹ wá kọ bias tẹ́ máa ń kọ yín, ẹ wá kọ síbí báyìí. Tá bá get there, ẹ mọ̀ pé lánàá tó kọ́kọ́ bẹ́ẹ̀ tó pé sí Ìyábọ̀ Òjó sí na him be admin. Ṣé mọ̀ pé kò tiẹ̀ tí ì sọ kọ́kọ́? Immediately I said, how could Ìyábọ̀ Òjó find herself in this mess? Immediately I was disappointed. Oh my God, how could you find yourself? Me ní group lórí TikTok yìí. You can only have my personal number. Nǹkan tá a dẹ̀ máa sọ la máa sọ, nǹkan tí mi lè sọ níta la máa bẹ́ẹ̀ sọ. Tó bá ask for my personal number, tó bá rí pé ó ní good reason, I will give it to you. And I recently started that nígbà tí wàhálà yẹn ṣe kí nígbà kan tẹ́tẹ̀lẹ̀, nobody have my number. Mo pé kí la fẹ́ máa sọ, kí ló dé tá a lè sọ gbogbo ẹ̀ ń tàn bí, kí ló ṣẹlẹ̀? Gbàgbà tó ti di pé kí kan play we have some people can even attest to it. Wọ́n máa béèrè báyìí, máa ní sorry, I will not give you. Somebody has been my kí lórúkọ ẹ̀, my moderator for months, and she reached out to me, please, can I have your number? Let me even mention her name, Pinky. I said, ah, sorry sis, I don't give out my number. I'm not comfortable giving you my number. And she's my moderator. Later mi ẹ̀ ṣe wá ní okay, ẹ gbà. You understand? Wọ́n ti máa kékeré mo fẹ́ bẹ́ẹ̀ sọ ẹ̀ láti jọ máa sọ tá a máa sọ nínú inbox ó ti tọ́, you understand? Kò ń ṣe ti ìgbéraga kọ́ mi kàn fẹ́ ìdọ̀tí rádaràda mi ìfẹ́. So tó bá tún di pé ó sọ anything related to justice, oh, he comes up with it, because we cannot be talking about this justice, this sensitive matter like this. You are coming up with, see, they put my nude. How is that our business? Is your nude under your ṣòkòtò this outside? What were you doing them then when they put your nude outside? Have you all forgotten? Should we start going back to the video he did for them, they did for each other when all these things started? How can you create a group? Why would you create a group? Everybody on this platform have group. If they are adults. If they choose to create a group, fine. They can give account of what they are doing. Bọ́lá ṣe máa mú wọn pé wọ́n create a group. Not until he relates anything he find in that group to justice for Mohbad. Gbogbo kan bí ẹ ṣe ń gbé gbogbo kinní yẹn, mi ò tí ì rí báyìí gbé o. They see him as common enemy gbà yẹn, wọ́n dẹ̀ fire ẹ̀. He was going for Samklef, he was going for Tonto Dikeh, Iyabo Ojo and some other people. Wọ́n dẹ̀ fire ẹ̀. So till then, let's wait and see. Maybe he's gonna, let's wait for the evidence. He said yes, but pending the time we are waiting.
MFM.
Yes, boss, yes. Ẹ káàárọ̀, ẹ má bínú sir.
Morning, how are you? Ṣó ti gbọ́, just to relate to what you are saying, have you listened to Jigan?
I'm fine. Mo ti gbọ́ Jigan o. Mo ti gbọ́ Jigan.
Okay. So with Jigan's rebuffal, that shows that the group was mainly for justice for Mohbad, was about Mohbad. Okay. So if I had not listened to Jigan now, I will be having skepticism the way you are having this skepticism. All right. But Jigan came out and said, okay, the group was created. Will you be interested, since you are fighting for Mohbad? Will you be interested to join the group? And he said, why not? If I'm fighting for Mohbad, I will be interested in anything that has to do with justice for Mohbad. So he obliged and they added him to that group. So that may have justified that that group was set up around issues around Mohbad. But what we are not yet clear is what are the contents, kí la rí nínú àwọn chats yẹn. Okay, those are the areas.
Globally, so far so good. The chat outside, all the chat outside, are they related to justice for Mohbad? Are they related to justice for Mohbad?
It's not, no. There is one line that I know is that, okay, this narrative, this lover will be the one to do this narrative and blah, to push it out. We are going to use this lover. That area, yes. So what we should be patient enough is that let's patient for him to release.
What was, please, what was said there? Please, what was said there?
I can't remember. He mentioned somebody posted, I think Iyabo posted, somebody now responded that, okay, we'll use this lover to push this narrative. Now this lover go do this work. Okay?
Ah, I did not see it anyway.
All right. I remember that it was, Is it this lover or Insta blog?
Ah, I did not see.
I don't know. I've forgotten. Wait, the Insta blog or in this lover?
Okay, Globally, you and I know that globally, Globally, you and I know that sometimes when the group is open, when we open group, sometimes ẹ kí n mute iná tí bá ti sọ tọ́ ma tí a bá ṣí group, when you open a group, sometimes before you know it, people will be carried away and it will not be mainly for the purpose of that group anymore.
I don't know. I don't know. If you have the, I think it's Insta. Yeah.
People will start coming up with something, especially when you see people as your common enemy, they will start discussing about it and that. You and I know that it is very much possible.
I agree. Absolutely.
Wait, ah, group yìí o, okay, ẹ̀pà la fẹ́ máa fi ta o. Before you know it, ah, ẹ rárá lẹ́yìn ni ó ti lọ gbẹ́pà táwa náà ta. Kí la lè ṣe fún tó fi ń disturb ẹ̀pà wa báyìí? Before you know it, ẹ ti deviate díẹ̀díẹ̀. Like minds, they will start thinking together. But As it is now, me, I'm yet.
Correct. And I think Jigan confirmed that. Jigan confirmed that in his message that when I saw that what they were discussing there is not about Mohbad, I muted. I did not say anything again. To portray what you have just said, that some things may come up or it's not in society, you may be discussing it on the group, which is very possible. Àwa náà máa ń ṣe lórí TikTok, a lè máa sọ̀rọ̀ Mohbad lọ́wọ́ sí kẹ́nìkan pé ẹ wọ́n ní Tinubu ti ṣe kíní kan, kàsáré yà sọ́nà ọ̀dọ̀ Tinubu, ó possible. So I agree with you that there are some other discussions that might have taken place that is ultra vires, that is totally ultra vires. I agree with you on that. And Jigan also confirmed such a thing, that what they were talking about when it's not just I muted myself. I did not respond. I did not say anything anymore.
Yeah, because you see that they are not getting the justice, is not taking them anywhere. Then he decided to just mute. He was not contributing, was not saying anything. That he stopped saying one or two things. But as far as I'm concerned, up to this moment as we speak, o, èmi ò tí ì rí anything báyìí tó ṣe. Ó sì dàbí ìgbà tí wọ́n bá dàbí personal verse, kò tí ì sí anything related to justice for Mohbad, which I believe should be the first thing to come up with.
Kò tí Correct.
But some people come in here say, ah, Nigeria máa dàrú o, MFM, go and check it o. Mo dẹ̀ padà wá. The reason why I'm talking about is pé mi tí ì rí kan tó fẹ́ da Nàìjíríà rú nínú ọ̀rọ̀ yìí. Maybe other than we should wait, we should wait, and I believe this should be the first thing tó kọ́ tẹ́kọ̀ọ́ máa kọ́kọ́ tiẹ̀ tì síwájú for the sake of J4M. But let's wait, maybe key 2 days to runs out, maybe we see that same group brought coroner inquest. How can the group brought coroner inquest? Ṣe ti rí narrative? I don't understand. Ṣé kò ń ṣe Fálànà ló tún sọ̀rọ̀ coroner inquest mọ́ ni? They put J4M, but they didn't discuss J4M, meaning VDM is right. So they didn't discuss VDM. That message that VDM was reading out yesterday, was it from the beginning? Ọládẹ̀jọ Joseph, ẹ lo kinní yìí now. Eh? Ẹ lò ó. It is not meant for decoration, sir. Ẹ lo kinní yìí. Tí yóò bá lo kinní yìí, ó kàn yẹn kàn máa dá padà fún bàbá God bẹ́ẹ̀ yẹn ni. Ọlọ́run dẹ̀ máa bèrè lọ́wọ́ yẹn. Ẹ jẹ́ ká lo kinní náà. Ṣé gbogbo message tẹ́ ẹ rí tí wọ́n ń kà lánàá yẹn, ṣé ẹ rí ṣàtòkè ni wọ́n ti lọ kà message tó lọ mú ní middle? Ah, ah. Ṣé àtòkè ìgbà tán ti ṣí bí wọ́n ṣe ṣí báyìí yẹn kán lọ sókè kárí òkè o, ọ̀dà ìkan tó lọ sọ láti ah, ah, ẹ ló kíní ìdájì wa. Ọlọ́run máa bí wá tàbá lò ó. Many people have group. Thank you for this J4M. Oníkálukú ló ní group fún J4M. Me, I'm not supporting anybody. Thank God ẹ kúkú rí ibo lẹ́mẹ̀fẹ̀m tẹ̀ fẹ́ gbà débẹ̀. Ẹ kúkú rí kan tó jọ mọ́ mi wọn bí àwọn dẹ̀ tí débẹ̀ ẹ̀ tí ṣe ká sọ pé mi mo ò dẹ̀ mú anybody nínú gbogbo wọn. Like for real, mi tí bá anybody sọ̀rọ̀ rí nínú gbogbo. Mélòó ni mo fẹ́ sọ téèyàn kan máa lóhùn tí bá mi sọ̀rọ̀ rí? Kó má dàbí pé mò ń defend anybody, but let's wait, and maybe because I'm saying it now, maybe wọ́n á lè gbé ètò relate mọ́ J4M jáde. Honestly, ẹ máa rí mi pé máa sọ.
Wọ́n máa rí pé KK, you might say I'm sincere today, tó bá tún dọ̀la, you fit feel say I no sincere o. You understand? Maybe my narrative suit you today. Let's wait and see the full chat before we judge, but I believe Mo will get justice. Visit, have you ever wait for more something before you take about the one on ground? Have you ever visit? Èyí tá a bá rí lẹ̀ náà la máa sọ títí mi máa fi dé. Have you ever? People have started talking about it already. They are talking about it. Wọ́n ti push narrative. Even Yomi sọ pé gbogbo àwọn tó ń lé òun bẹ̀rẹ̀ náà ti wá. VDM should play his video that was talked about. The group was in charge of organizing visit to commissioner of police in the beginning. Àìtí rí the beginning, ẹ ká máa rí lọ. Ẹ ká máa rí lọ. Even on TikTok platform, they have WhatsApp group. If they bring the shout out you. Oh, God bless you, darling. Why did they have to open the group? What are they open group for? Ah ah. What are they open group for? Go and write it somewhere. We no ask you. If you are not sincere, I know the narrative you will follow. No, what I'm saying it is that today you may like my narrative or whatever, and tomorrow it may be like, what is wrong with this girl, this lady? If a narrative about VDM, if he wants to push narrative about this J4M, ìyẹn ni àbá kọ́kọ́ rí níta. I advise Adura to be careful. Wunmi is smarter. Why should I advise Adura? Do I look like Adura's adviser? Adura ní àwọn èèyàn lára. Wọ́n ní capable people lára tó lè help ẹ̀ tó ṣe kí ló ní ìyá ẹ̀. Ìyá Àdúrà tẹ̀ wò yẹn, ìyá Àdúrà ò gọ̀ in any way o. Ẹ má lọ máa gọra yín o. Wọ́n gbọ́n tinútinú, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe bó ṣe wà yẹn. Wọ́n gbọ́n tinútinú, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. So ẹ ká dúró de ká máa wò. Èyí tàdúrà sọ síta lánàá, nobody is talking about it again. That was why tí mo sọ pé kí wọ́n gbé kíní àdúrà síta kíákíá kíákíá. Wọ́n ti fi ti VDM ti fi ti tiẹ̀ override ẹ̀. Nobody is interested in that anymore. Ní ọba pẹ́ nídìí mi kí mi ṣe kéṣe á bá ń bẹ̀.
Ọmọ ló máa ń sọ pé ó dọwọ́ bàbá òun lọ́rùn, ṣùgbọ́n Jòsí sọ pé ó dọwọ́ ọmọ tòun lọ́rùn.
Àdúrà ti gbé kinní sáde náà 38 minutes, 38 minutes.
Jòsí parọ́ mọ́ gbogbo wa pátápátá. Èmi ò lè deny mọ́ wù mí pé kì í ṣe ìyàwó Promise. Torí Promise ò sọ fún mi pé kì í ṣe ìyàwó òun kó tó kú. Ọmọwùmí náà, gbogbo ìgbà ló dẹ̀ máa ń tọ́jú ẹ o. Kò sí nǹkan tọmọ yẹn fi tọ́jú ẹ. Tó bá ní ẹ̀ṣẹ̀ kan tí ọmọ yẹn ṣe ẹ̀, kí ló dé tó pe ọmọ yẹn, tó wá jẹ́ pé nǹkan tó fún máa ń bàjẹ́ nìyẹn, wípé ọmọ àlè ló wà lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ àlè? Tó bá ṣe, ò lè bá rí sọ pé mo pè é, mo ní tòun yìí bá ṣe ẹ̀, èmi ò kì í ṣe irú ìyá tó ní kí lọ parọ́ kí ni wọ́n gun pa. Báwo ṣe máa parọ́ pé wọ́n gun ọmọ ọlọ́mọ pa? Ẹ wọ, jẹ́ kí n sọ fún yín, àwọn ọmọ mi ṣì wà ń bẹ̀ o. Mi ì lè parọ́ pé Promise ó gun ọmọ ọlọ́mọ pa. Bàbá ní kí n parọ́ báyẹn. Èmi tí mo máa ń pe bàbá, mi ò sọ fún ọmọ mi pé mo máa ń pe bàbá ẹ̀. Bàbá ẹ̀ sọ fún mi wípé kí lọ́ọ́ máa bá lọ́yà sọ̀rọ̀. Àṣé nǹkan tí ó sọ tí bàbá sọ fọ́mọ ẹ̀ nìyẹn. Wọ́n á pe bàbá ẹ̀ lójú mi. Kì í ṣe last year o, 2023 yẹn náà ni o, gbogbo ọdún yẹn ni o. Bàbá ẹ̀ sì pé kó lọ́ọ́ máa bá lọ́yà òun sọ̀rọ̀, pé kó má bá òun sọ̀rọ̀. Tí mo bá pe "Hello daddy, hello, ń bolẹ̀ wà?" á ní pé kí fóun ní 2 hours tóun bá jẹun tán. "Hello, ibo daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀." Á ní kí fóun 2 hours, òun drive lọ́wọ́.
Kí ló fẹ́ ṣe sí i? Ọmọ kan tí mo bí, ọmọ méjì ní ọkùnrin tí mo bí, ẹyọ kan wá lọ, ẹ tún wá fẹ́ mú ẹyọ kan yẹn fẹ́ pa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Yomi Fabiyi àti Bukky Jesse, Yomi Fabiyi àti Bukky Jesse. Bukky Jesse ló ti sọ ní Genesis yẹ wípé àwọn tó pa Promise, ọmọ wa pa Àdúrà, nítorí pé kò ní ọmọ, kò ní ọmọ alálùbáríkà, kò ní ọmọ àmúyangàn, torí kò sẹ́jọ́ tó fẹ́ rò sí náà, wòlíì kan tó ń fẹ́ fi dì. Èmi dẹ̀rẹ́ mi lè bá yé ọmọ lọ́mọ jẹ́, ṣùgbọ́n ẹ bá Bukky Jesse, ó post lé mi, kò sí tí wọn kì í post mi, wọ́n máa yà mí, wọ́n máa send mi kiri. Èmi jẹ́ lọ́mọ mi kú o. Bukky Jesse, ìwọ náà máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ kò ṣe wáyé kọ́lẹ̀, kò sí èpè bẹ́ẹ̀ nítorí ẹgbàá rí ó máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ òun ni. Yomi Fabiyi tó wá dé, Yomi Fabiyi ọmọ òtítọ́ tún parọ́. Èmi mo ṣe wáyé, máa ń lọ sádùúgbò mú òṣèré jẹ pé wọ́n máa fi ẹṣẹ́ pé irọ́ ní gbogbo nǹkan tó wá sọ fún wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwọ́, ẹ ṣe ṣe bí wọ́n á justice fọmọ mi lẹ fi ń dáwọ́, irọ́ náà pa fún yín o. Ẹ kàn gba owó yìí sọnù, ẹ kú lọ máa fáwọn bára lówó yín bára àwọn tẹ mọ̀ tó bá fún yín lówó, tẹ bá fún wọn lówó, ìlọ́po lọ́lọ́run máa fi san fún yín. Àwọn kan wà tẹ̀bí ń pa tí à ń jẹ wọn, tẹ bá fún wọn lówó, Ọlọ́run máa san fún yín ní ìlọ́po, torí owó tó ń gbà lọ́wọ́ yín, irọ́ náà ń pa fún yín. Yomi ti pé, ó ti pe Dàmọ́lá ipe kó sọ ipe àdúrà wà ń bẹ̀. Wọ́n ti pè é Dàmọ́lá oríṣiríṣi oríṣiríṣi, àjọlọ sí kóòtù lẹ́yìn. Dàmọ́lá ti ṣe fídíò kan tó fẹ́ post pípọ̀ lòún sọ, ṣùgbọ́n mo kàn wọ́n pé ẹjọ́ yóò kì í ṣe ẹjọ́ ti tèmi mọ́, ó ti di ẹjọ́ àwọn ìjọba, torí Dàmọ́lá ti jẹ́wọ́. Yomi Fábíyì dẹ̀ mọ̀ pé tòótọ́ ni. Yomi Fábíyì lọ sí police station, ọmọ yẹn sọ pé òun lòún sọ̀rọ̀ yẹn, ipe òun lòún pè pé kì í ṣe àdúrà. Kí ló dé tí Yomi Fábíyì mú ọmọ mi lọ́wọ́? Gbogbo èpè tó ṣẹ́ fún àdúrà pátápátá, Yomi Fábíyì ṣọmọjọ́ tí mo ti fẹnu kún ata àti epo, bó ṣe máa rí fún ọmọ ẹ nìyẹn, torí mo bí ọmọkùnrin méjì, ẹ pa ẹyọ kan. Ẹ tún ẹ̀jẹ̀ mọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn, ẹ jà lórí o, ẹ pariwo Naira Marley o, ẹ pariwo Sam Larry o, ẹ wá ń pariwo ẹbí mi nítorí pé bàbá wọn wá yàgbẹ́ sílẹ̀ fún yín, ẹ wá ń jẹ, ó wá pààrọ̀ oríṣiríṣi. Ẹ̀jẹ̀ wádìí òtítọ́ àti òdodo. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. A ti lọ sí kóòtù lẹ́yìn àti dé o. Ọ̀tọ̀ lọ sọ pé kọ́ ní kí wọ́n ṣàbẹ̀ wá ni, kò dẹ̀ sí ẹ̀bẹ̀ tèmi sí ẹ̀yẹ gbà wọ́n, torí wọ́n ti kọ́ mi lọ́tọ̀, ti kọ́ mi lọ́sì. Ọmọ tèmi kọ́ ló sọ̀rọ̀, àdẹ̀sá kúrò ní kóòtù. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin OPC pátápátá, mo bẹ̀ yín, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ẹ bá fi ọwọ́ ọlá yín kàn mí lára kí n dolówó. Kí mo kó OPC ní kí n gbọ́ ètò bí mo ṣe ń tẹ̀lé wọn yẹn. Wọn ò fi OPC ṣọ́ mi, èmi sì mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Ṣùgbọ́n gbà tí bàbá ti ní kí ọmọ òun lọ ṣe ẹ̀wọ̀n gbà yẹn, ó ní àdúrà tó ló sọ pé kò àdúrà òkú òun, àdúrà tí wọ́n sọ pé kó lọ ṣẹ̀yìn ibo ṣọmọ ṣé àdúrà jọmọ kékeré ni? Tó bá fẹ́ mú ọmọ ẹ, ṣé kò mọ̀ bó ṣe máa mú un? Tó bá fẹ́ rí ọmọ ẹ, tí bá fẹ́ rí ọmọ mi, mo mọ̀ bí ṣe máa rí náà. Èmi sì níyà ẹ̀, mo sì lè control ẹ̀, nǹkan ló máa control mi. Ó wá bọ́ síta pé àwọn OPC wọ́n ń ṣọ́ ọmọ òun, wọ́n ń ṣọ́ ìyá ẹ̀. Àwọn OPC ò ṣọ́ mi o, àbẹ́yẹ OPC ṣe ṣọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ yín orúkọ Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Kùránì bẹ̀ yín, mo fi Bíbélì bẹ̀ yín, kẹ́ wá máa ṣọ́ mi, èmi àti àdúrà. Nǹkan kò gbọ́dọ̀ ṣe wá o. Bàbá ọmọ mi ò gbé kokéènì o. Mi ì mọ King White ní OPC, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní o. King White yẹn ló bá ọmọ ẹ̀ jáde, ó pàdé King White ní Zone 2 láìmọye ìgbà. Bàbá yìí kò fèsì King White pé King White ni mo mọ̀ wọ́n sí, kò fèsì wọn pé OPC ni. Ìgbà tí ó dé dùn mí gan fún King White gan, ìgbà tí mo mọ̀ pé OPC ni wọ́n, ó dùn mí gan fún wọn gan o, torí bí tó ti ṣe èmi nìyẹn. Ìgbà tí Ọba Elégùṣì fẹ́ gbé bàbá yìí, King White ni ò jẹ́ kí wọ́n gbé àtàdúrà. Àṣọ OPC láwọn náà táwọn náà ò lè mọ bó ṣe máa bá mi ṣe láti jọjọ́ yìí. Èmi ò parọ́ o, nǹkan tí mo rí ni mò ń sọ. Àwọn tó lè sọ bá mi yí ọ̀rọ̀ mi pé mo sọ pé ọjọ́ Monday ni Promise kú, ọjọ́ Monday kan ni Promise kú, ọjọ́ Monday kan náà pè mí, ọjọ́ Tuesday náà pè mí. Nǹkan tí mo mọ̀ ni mo sọ. Gbogbo ẹ̀ náà tẹ̀lé wá first note mi tẹ wá ń pè ẹ, ẹ máa rí kó ọmọ, ẹ̀yin náà máa ṣọ̀fọ̀ ọmọ. Gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pè, ẹ pè wọ́n o.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́. Ṣùgbọ́n àwọn kankan wà ní tẹ̀wá justice of Mohbad tẹ̀ ṣe. Ṣebí nọ́ọ̀sì wà ń bẹ tó gun lábẹ́rẹ́? Prime Boy ló na ọmọ mi tọ́jọ́ jà ní show. Mo dẹ̀ béèrè tó fi jọ jà ní show, ó ṣàlàyé fún mi dáadáa. Ẹ̀hún àwọn èèyàn ṣàlàyé fún mi torí mo wádìí, èmi náà wádìí. Ṣe mọ̀ pé èèyàn gbọ́dọ̀ sọ nǹkan tí kò rí, èèyàn gbọ́dọ̀ parọ́ mọ́mọ́ lọ́mọ. Ìgbà tí mo ti mọ Prime Boy, mo ti sọ fún ọmọ mi pé mi ì rí Prime Boy rí o, ṣùgbọ́n ọjọ́ tí mo rí Prime Boy, spirit tèmi takò pé olórí burúkú ọmọ ni, ọmọ tí ìyá ẹ̀ ti fògbò jóná ni, ọmọ tí kò respect ilé, kò respect ìyá ẹ̀, torí pé Jòsí dẹ̀ ń bá ìyá ẹ̀ sùn. Èmi mo sọ fún Jòsí pé níjọ́ kejì tọmọ mi kú, mo ní à ọmọ tó tẹ̀ sọ wípé ó bá ọmọ mi jà ńkọ́? Ó náà ti ní pé kó máa lọ, pé torí pé kó má bàa pààrọ̀ mọ́, ipò tí ní kó sá lọ. Wọ́n ní kí ló tẹ fi máa sá lọ parun, kí ló tẹ fi máa sọ pé kó sá lọ ìgbà tí ò bá mọ nǹkan kan nípa ẹ̀? Kò ní pé ẹni pé kó sá lọ, ṣé bí wọ́n jọ jà ní á jẹ́ ṣàlàyé nǹkan tó fàjà. Ó náà ti ní pé kó sá lọ, reason pé kó ṣe ní kó sá lọ pé ó máa friend ẹ̀ nìyá ẹ̀. Ẹ̀rí nǹkan tí Ìyálọ́ládé fojú wa rí. Ìyálọ́ládé ló da ẹbí wa rú torí kó jẹ́ woman friend Jòsí. Jòsí, èmi ò ká ọ, èmi ò mọ̀wé, ṣé ò ká ọ ìwọ tó wá mú.
Torí ṣé ti ọ̀rọ̀ yìí mi ẹ̀ṣẹ̀ ń gbọ́ dáadáa dáadáa ni o. Ìjọ tó ṣe mi ìsí lára ni. Ah ah, tó gan ọ́ ní ìyá mò ń pa irọ́. Ẹ máa ní pọ́n parọ́, ìyẹn tí pọ̀ jù náà, ẹni ó ń parọ́ kò tí pọ̀ jù, ẹ lè sọ bẹ́ẹ̀. Ẹ ká máa gbọ́ lọ, ẹ ká máa gbọ́ lọ.
Àti tí mo ní èmi.
Wọ́n ti gbàgbé gbogbo ilé báyìí sí wọn.
Bọ́mọ mi ṣe tọ́jú mi tó, tó ṣe tọ́jú gbogbo wa tó, tó fi ọmọ lẹ̀ fún wa. Bàbá ń jáde wípé tí gbogbo ibi tó ti ń rìn kiri láti jọjọ́ yìí, kí ló ń sọ ń bẹ̀? Wọ́n rí i pé kò wá justice. Àbí ẹ̀yin náà mọ̀ pé bàbá fúnra rẹ̀ ni kò wá? Ṣé ó sọ wípé mi ni mi wá? Èmi wá kí tó pọ̀ ọmọ mi, mo jẹ́ wọn pé máa bá mi rí lágbára Ọlọ́run. Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ yìí tó tún máa tì láago 12, ẹ máa rí gbogbo justice àtèmi náà tí mò ń wá. Ṣùgbọ́n mo bẹ̀ yín, nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà, kò gbọ́dọ̀ ṣe Liam, kò gbọ́dọ̀ ṣe King White. Jòsí sọ pé àwọn OPC, ẹ̀yin OPC ẹ dìde, King White ò ṣọ́ mi. Ṣùgbọ́n mo bẹ̀bẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, ọmọ Yorùbá ni yín, ọmọ Yorùbá ni mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wá bá mi dá sọ́rọ̀ yìí. Mo sọ gbogbo police station tí mo bá ti dé, mo máa sọ wípé kí ló dé tẹ̀yìn ò pé bàbá yìí, kẹ́ pé ìyá, kẹ́ pé ọmọ, kẹ́ pé ìyàwó? Kí ló tẹ̀ ń gbẹ́jọ́? Ẹ má gbẹ́jọ́ tèmi, kẹ́ lọ bá Jòsí jà o. Ṣẹ gbọ́ nǹkan tó ṣe ni mò ń sọ. Tó bá ṣe pé ọkọ gidi, orí ẹ̀ ò sí bent, olórí ilé náà pé adé orí ò sí ṣìbọ̀, ó máa pe ọmọ ẹ̀. Wọn ò bí àdúrà àdá kó má dá bàbá ẹ lóhùn. Ta ló gúnyán fún tó ní tọbi òṣèlú? Ṣùgbọ́n Jòsí sọ pé kán sí ọmọ òun mọ́ sẹ́ẹ̀lì nítorí pé ó gbé yọ̀, ó sọ pé ọ̀rọ̀ yọ̀, ó ní iye tẹ́ fún gbà yẹn náà tó fi sún àdúrà. Ó ní iye tí Yomi Fábíyì náà ti gbà. Ó ṣe conference Yomi Fábíyì àlóyè ẹ yú ẹ ká ní ní ọjọ́ yẹn ó lọ mi stock níjọ́ yẹn, wàá rí pé màá gba ojú ẹ, màá faṣọ ara ẹ yà ló fi ṣe fún mi. Kò sọ báyìí tó fẹ́ mú mi torí pé òun parọ́. Ọmọ ẹ wà mí tó wà, ó ní ọmọ kan.
Ọmọ, ta ló post gidi? Oh my God, ọmọ a ti post ẹ̀ ti gbẹ, bó lè ṣe wá sọ fèsì wá báyìí wọlé.
Ọ̀nà ọmọ kan ló bí mo sẹ̀rí bí abí ọmọ 100 ló bí ni, torí tó bá bẹ̀rẹ̀ sí, tí kan bá bẹ̀rẹ̀ sí ṣọ́kú ṣọ́kú ṣọ́kú, ó máa kú bí méjì. Òun parọ́ mọ́mọ́ lọ́mọ, ó tún bọ́ síta ìgbà tàdé láti conference, ó tún wá parọ́ tó dẹ̀ mú òtítọ́, wọ́n dẹ̀ dáwó fún ọjà ń gbà. Gbogbo sí Jòsí náà gbà lọ́wọ́ yín, kí ló fi ṣe? Ṣe fi lọ yẹ́yìn Mohbad padà ní abẹ́ fi lọ ra pósí? Justice tẹ̀ ń wá láti jọjọ́ ẹ̀ tán dáwó fún ẹ tó ń gbà, ṣé o ti rí justice yẹn pẹ̀lú rọ́ tó ń pa? Wọ́n ní kò ṣe DNA, ò ṣe. Ìyẹn ọmọ Nàìjíríà, ṣé bá bí amọ̀lẹ́yìn náà? Mo dẹ̀ mọ̀ pé dúró sí mi, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà mí. Wọ́n ní kí Jòsí ṣe DNA láti jọjọ́ láti last year, Jòsí ò ṣe o. Mọ́wù mi ò sọ pé òun ò ṣe o, mi ò sí lẹ́yìn anybody, mi sí lẹ́yìn Jòsí, mi sí lẹ́yìn mọ́wù mi, mi sí lẹ́yìn Jòsí, mi sí lẹ́yìn.
Mọ́ wù mí, kò sí nǹkan tẹ́nìkan fẹ́ fi mí ṣe. Mi ni mo bí ọmọ mi. Èmi ò jẹ́ kí n parọ́ mọ́yàn. Owó tí mọ́wù mi bá ní tí ò bá ní fún mi, kó má fún mi lówó ẹ̀. Owó tí Jòsí bá ní tí ò bá ní fún mi, kó má fún mi lówó wọn. Èmi ò ní ìdí owó lọ́wọ́ anybody. Tí mo bá tọrọ owó lọ́wọ́ ẹ̀, tó bá wù ẹ̀, kó fún mi. Ṣùgbọ́n kí wọ́n á parọ́, Jòsí, èmi ò bẹ́ parọ́ o. Mọ́wù mi, kò sí nǹkan burúkú tí mo rí tó ṣe fún ẹ. Tó bá tiẹ̀ wá ṣe nǹkan burúkú fẹ́ tèmi ò mọ̀, kí wọ́n á ṣe bí ọmọdé ẹ kó sí mú un ibi ọmọ àlè lọmọ ẹ, ọmọ tí ọmọ ẹ bí. Ìgbà tó jẹ́ Promise òun tán, kò sí nǹkan tí Promise ò ṣe fún ẹ tán. Ó tún wá fi ọmọ ẹ̀ kan sílẹ̀ fún wa wípé ká máa tọ́jú ọmọ yẹn. Orí mi sọre, ṣó fẹ́ kọ́ ọmọ ẹ lọ? Wọ́n á sọ pé mo sọ yìí pé tí ò bá ṣe jòsí ẹ, tí ò bá ṣe Promise gan lónìí ọmọ yẹn, màá gbà. Mo sọ bẹ́ẹ̀, màá gbà. Ṣé ọmọ mi sọ pé nǹkan lòun ni tí mo dẹ̀ mọ̀ pé òun ló ní torí owó? Èyí sọ pé mo wà nínú Promise, pé mo ti gba gbogbo owó. Èèlò ni mo gbà? Ẹ̀yin tẹ́ bá fún mi lówó, ẹ bọ́ síta kẹ́ bá mi sọ fún un. Ó lóun náà fẹ́ gba owó. Ó ti gbowó ẹ̀ báyìí o. Gbogbo owó ló ti gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ó ti rò bóyá ó tún máa help wa nígbà tó ṣe autopsy. Àrí result autopsy ò, fake ló wà ń bẹ̀. Jòsí, ó dẹ̀ lọ wo ọmọ yẹn, ó rán àwọn èèyàn lọ pé kí wọ́n lọ wò ó ní mọ́ṣúárì. Ó rí pé ọmọ yẹn o, wọn ò wẹ̀ fún, kò wọṣọ bó ṣe ń wọṣọ, kò jẹun bó ṣe ń jẹun, kò ṣe wọn kàn gbọmọ mi síbẹ̀. Ah, ayé ẹ ti bàjẹ́. Ó fi Promise sílẹ̀ ń bẹ̀ yẹn. Èrò bá ẹ tí gbogbo èrò èèyàn bá bá ẹ, ó bẹ̀rù ọjọ́ tí mo bí ọmọ yẹn. O ò mà lọ́rùn òtún láyé. Mi ò dá ó mọ ìyá ìyàwó tó ti fẹ́ lé mi lẹ́yìn. Táwọn náà bá gbọ́ tán máa rí sọ. Mi ò dá ṣe bóbìnrin lẹ́yìn náà. Èmi náà gbàdúrà pé kí ọmọ yín kó fẹ́ lu Jèsì lọ́kọ. Ó dùn mí pé bó Jèsì yẹn ò bímọ. Olórí burúkú lọ́nà ọmọ ẹ̀. Mi ò rí o, ṣùgbọ́n náà sọ olórí burúkú lọ́mọ ẹ̀, ọmọ òfò, ọmọ àdánù, kò ṣeé fi yan ọgàn. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi ni mi ò rí o, pé kí n bọ́ ọmọ lọ́mọ. Ṣùgbọ́n èmi náà wá rí nínú ìwà ẹgbẹ́ tòótọ́ ni, torí tó fi lè ṣe bẹ́ẹ̀ fọmọ lọ́mọ. Ó ní ẹni tó pa Promise máa pa àdúrà. Ó jẹ̀ rán wọn wá tòótọ́. Ó ní kí àwọn olè wá já ilé mi. Gbàtẹ́ pa ọmọ mi tán, Bukky Jesse, ó mọ ikú tó pa ọmọ mi. Tó o bá mọ ikú tó pa ọmọ mi, o ò ní sọ wípé àwọn tó pa àdúrà, àwọn tó pa Promise máa wá pa àdúrà. Jesse ti sọ ní ìgbà yẹn lọ́hùn pé òun mọ àwọn tó pa Promise mọ́ bọ́ àpò àdúrà. Òun
Ó kọjá nonsense.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́ máa ṣe wa ókè mà.
Leak Listen to Bukky Jesse.
Adúpẹ́.
Ṣé lè sọ̀rọ̀?
Bukky Jesse Iya Beta for insight on the surrogacy progress.
Mo fẹ́ kẹ́ jọ ẹ bá ẹ enlighten wa because mo rántí jọ́ tí mo sọ.
I pray Mohbad gets justice. But that justice, like I told you people, is not going to come from all these idiots, all these useless people, including Baba Mohbad.
Iye Kudi expose Bukky Jesse Famuyiwa Glossy.
It's not going to come from them. God will give that boy justice. Àsìkò ọ̀rọ̀ títò, you know I told you people, àsìkò ọ̀rọ̀ títò. The day I choose to talk, but I told you people, àṣírí wọn á máa tú, òun lè rọra ń rí yẹn. None of them is looking for justice for Mohbad. They are all interested in money. Owó ni wọ́n ń wá. They are all criminals. Olè. Millions, gbogbo owó tó sọnù yẹn, ó jẹ́ ni. Ó jẹ́ ni. Mo dẹ̀ ti ń sọ fún yín. Nígbà when they started with spending, tí eléyín ẹlẹ́nu súnsun yẹn tó ti jáde, tó ti ń side spending pé a raise almost 6 million fún ọmọ yẹn, tó ti ní kó náwó jẹ, kó ó template ni. He who comes to equity must come with clean hand. Template tí èyí nàchọ gbé sílẹ̀ fún yín fún wa ń gbà yẹn nìyẹn. Àgbà tá à ń ṣe justice for Mohbad, tó ti gbé template jáde pé ah, ká má gba owó tó kù, owó public ní kí spending kó ná owó yẹn jẹ. Ibẹ̀ ni mo ti mọ̀ pé àwọn olórí burúkú la bá tó pọ̀ nínú justice for Mohbad yìí. That was ẹnà ni wọ́n fi ń sọ̀rọ̀ ńgbà yẹn. Nǹkan tí wọ́n ṣe, this was what they did, and they were collecting owó onírú, owó oníyọ̀, owó oní ẹ gbogbo wa tá a dáwó, gbogbo GoFundMe tí wọ́n ṣí. Ẹ̀dì Bukky mú, ẹ̀yìn nàjọ ẹ̀dì mú dáadáa. Òun ló kó owó jẹ.
Òun bàbá Mohbad Múyìwá, àwọn ló jẹ owó yẹn, àwọn dẹ̀ ló da justice for Mohbad rò. Gbogbo nǹkan tí èyí ìyàwó tí Mohbad fẹ́ tí òun náà ò dáa, gbogbo wọn, gbogbo nǹkan tó sọ òun là ń rí i pé tí a bá mọ bàbá Mohbad, a máa sọ̀kò pa ni. Gbogbo ẹ̀ ní gbogbo yín rí yẹn. Mi ò tí ì bọ̀, mi ò tí ì dé, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n ọ̀rọ̀ wọn, mi ò tí ì ní time wọn sìn. I have business to deal with. Mi ò tí ì dé rárá, mi ì tí ì wá rárá, mo yìí ń bọ̀. But the money that owó ní owó níyọ̀dá, all of you contributed for just
Ààrí Múyìwá mọ́, ààrí Bukky Jesse mọ́. When it comes to give account of that money, Bukky Jesse dẹ̀ sá lọ. Ó ti rò pé ẹ mi ní bá yín dá sí o, báwo mo ṣe fẹ́ sọ eléyìí, ọ̀rọ̀ ìtìjú rèé. Ah, kinní kan, that same person, eh? That same human tó wúrú wà bẹ́ẹ̀ that was not able to give an accountability of how the money was being spent, even when they came outside to come and display some stuff, and people are still waiting, everybody are still waiting up till now as we speak. Títí bá ṣe sọ̀rọ̀ yìí, àná kò kàn wá mọ́ àti kọjá bẹ̀yẹn o, nítorí kan tẹ́ni yìí sọ ni mo ṣe mọ́ ẹnu bà. Bá a ṣe sọ̀rọ̀ yìí, bàbá promise everybody pé àwọn wá fún wa ní aka wọn náà, àwọn fẹ́ print ẹ̀. Bàtà àwọn débi ẹ̀ báǹkì wa ní pé káwọn lọ ṣe lórí fóònù, àwọn ṣe kinní kan kinní kan, àwọn tí wá ṣe ní, àwọn tí wá print ẹ̀ bàbá, but tó ní àwọn kọ̀ọ̀kan táwọn sì ń ṣe léwọ́, ah ah, táwọn sì ń ṣe lọ́wọ́, so àwọn máa gbé síta láti how many months now? Mi ìmọ̀ bẹ́ẹ̀ èèyàn ṣe máa ń judge integrity o. Ó kàn nídìí àti ṣe kan kékeré báyìí, mo máa ṣe máa bẹ́ẹ̀ ṣe o, but tó ti mú ibi tí mo place ẹ̀ sí tó ṣe rí fèmí nìyẹn. Mo máa bẹ́ẹ̀ ṣe o, but gbàgbé, o ò lè get ẹ̀ mọ́. Up till now as we speak, bàbá ò wá sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Bukky Jesse wá fi adé lé, ṣé wọ́n ṣòótọ́ ni o, ṣé wọ́n purọ́ ni o? Bukky Jesse náà dákẹ́ after ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ tó ti threaten wọn náà. Tó bá tí Bukky Jesse bá fẹ́ kàn ṣe anything, tó bá fẹ́ fi pé àwọn ò fẹ́ follow kan tí Bukky Jesse sọ, Bukky Jesse á ní ọ̀rọ̀ tá a bò ń jọ yẹn tá a dá sí sọ̀rọ̀ kékeré ẹ̀ ni mi ṣe bá yín dá sí. Mi sọ pé ó kún, mi sọ pé àbọ̀ ni màá lọ sí gbòòrò, màá lọ sọ pé àbọ̀ ni màá lọ sọ pé ó kún o. Òun lẹ ṣe rí pé ó ṣàrà dákẹ́. We will still come to that tó máa sọ fún yín jọ́ kan pé ṣé ẹ rí i pé mi ò bọ́ síta, and these are the people that ask you to donate money. Múyìwá títí di èní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, because ó ti mọ̀ wípé wọ́n máa sọ pé, ah, account tẹ́lẹ̀ ẹ máa gbé wá, ẹ máa gbé wá. Múyìwá ti disappear to the hell. These are still the likes of people tó sì máa sọ tẹ́ pé ẹ tó yẹ kẹ́ ẹ gbé yẹ̀wò, but some people, ẹ ti choose bẹ́ẹ̀ ṣe fẹ́. I don't know. Gbàmí màá ní ṣé wọ́n fi kàn gbá yín lórí ni, gbàmí màá gbẹ́ ẹ ti choose ẹ. Mo kàn buttress bíbá ẹni o. I really do not want to analyse it. Mo kàn akàn stroke kakọ tí ẹ máa gbọ́ lórí Facebook ńgbà yẹn, wọ́n máa sọ pé memory lane láyé ọjọ́ òun, you understand? Ẹ kà máa bring it back nígbà wọn máa get àwọn kankan. So ti VDM tí wọ́n gbé síta, we are waiting patiently to see maybe kílẹ̀ ní ìtòṣù, maybe VDM máa gbé yòókù jáde tó máa wá sọ. Jigan ti explain ara ẹ̀ pé this was the reason for that group, bla bla bla, kìnìkan kìnìkan. At the end of the day, àwọn padà ṣe kìnìkan. Ẹ ká máa wò ó bí anything tó bá máa come up after then, maybe it will be related to justice for Mohbad. But for èyí tó ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, for those ones, me, I did not see anything tó wà related to justice for Mohbad. Ó kàn dàbí personal vendetta. So maybe we will get there, and when we get there, honestly, I promise you guys, I'm still going to talk about it. I don't know those people and I don't believe they know me, so I am not ready to like kí n support anybody, even if I know you people know me. Máa sọ fún wọn lẹ́yìn àtiwájú. Ẹ má bínú, mi máa sọ bó ṣe rí o, máa sọ bó ṣe rí, máa sọ.
Ẹ̀yin aṣọ millions hold them, they shared it among themselves. Wọ́n ná jẹ ni. Bàbá Mohbad ó fi fún àwọn èèyàn lóyún. Inú owó yẹn náà ló tún lọ gbàyàwó tó fọ́ Mohbad lórí, tó fọ́ Mohbad lórí. Inú owó yẹn ni ó fi gbàyàwó padà. That same money ni wọ́n fi ṣẹ́yún fún yọ. That same money ni bàbá Mohbad fi ṣe threesome. I was saying it to you people then, but ṣe mọ̀, Àwọn tó ń gbọ́ àti best speaker, gbogbo àwọn tó ń gbọ́ yín nàjọ, mo mọ̀ pé gbogbo yín ẹni porous inú brain yín. Ibi tí mo ti mọ̀ pé bàbá Mohbad kì í ṣe èèyàn nígbà tí ọmọ kú fún ẹ, ọmọ, a whole child. Just shut up your mouth, light skin. If I was siding him kọ́, now I know better. Don't come and question me o. Don't come here and question me. If I don't, I will pour hot water on you. I will pour hot water on you. Get out of my sight. I was siding him and I now know that he's a criminal, so I should not talk. Get out. Don't come here and ask me stupid question. As I was saying before, I was rudely interrupted. Ibi tí mo ti mọ̀ pé bàbá Mohbad ò kì í ṣèyàn, which I said it. I told you people. I said it. Oh, how can you lose a child? Odidi ọmọ. And some eléyín súnsun kan á jókòó sí ibì kan, á dẹ̀ tún máa gbé ọmọ tó tún ní ìkejì tá àti ìṣọ́ bóyá ó mọ̀, bóyá ó mọ̀ ò ní ikú Mohbad or not, tá a máa gbé ọmọ yẹn ṣépè pé kó kú, kó kú, nítorí nǹkan tí bàbá Mohbad ń jẹ. Kò lè chastise ọmọ àlè eléyín sunsun yẹn pé, "No, don't do this." Ah, ah, ìkan ti kú fún ẹ, eléyìí tóun tún wojú ẹ, ṣé kéèyàn náà tún ṣọkùn ni? Ibẹ̀ ni mo ti mọ̀ pé bàbá Mohbad is a criminal. Ìtì wa o, mò ń bọ̀. Ibẹ̀ mo ti mọ̀ pé bàbá Mohbad is a criminal, and I immediately did a 360 degree when Mr. Pastor Joseph came to meet me pé owó tó wà nínú Access Bank, bàbá Mohbad ti ná jẹ. Millions tó wà níbẹ̀, ó ti ná jẹ. Ó ti bàbá yìí ò jẹ́wọ́ fún mi o. Ó ní bàbá Mohbad broke, ká wá raise owó fún mo ní èmi, I'm not looking for justice for bàbá Mohbad. I'm looking for justice for his son. How dare you? Tàbí bàbá, with due respect, sir, pastor, ẹni kémi máa raise owó fún bàbá Mohbad? I will never do it. I never raised shingai for him on my platform because is he him that died? Is he the one that died? Ṣóun ló kú? Is he the one that died? Eléyín sunsun, they all chop the money. Wọ́n pín owó yẹn ni. That million, 30 million. Aside that, HQ àbí QH, all of them gave Baba Mohbad millions.
It's even more than 30 million.
Millions. Oh, when they were doing for spending that eléyín sunsun, ẹlẹ́nu eléyín sunsun, eyín nàchọ, eyín burúpa. When they were doing it that time, tí wọ́n side spending, wo template ni. Wọ́n fi ń sọ fún mi pé àwọn lè náwó public jẹ́ ńgbà yẹn. Olórí gbèsè mú ìwà yìí ńgbà yẹn. Ó mà lọ bó ṣe wà yẹn, àwọn voice note ẹ̀ tó wà lọ́wọ́ mi. Mi ì ráyè tí wọ́n ní because mi ò, I don't have time for them. Ìjọ tí n bá jáde fún wọn, ìjọ tí n bá jáde fún wọn, kí n reveal owó tí wọ́n kó jẹ. Ìjọ tí n bá jáde fún wọn, tí n bá jáde fún wọn. So TikTokers, ẹ má bínú sí mi o. Mo rọra gáfárà torí mo sọ fún yín, a lot of you, many of you, ẹ ní cancer nínú brain. Ẹni tó bá lè máa gbọ́ Bukky àti best speaker, anybody tó bá lè máa gbọ́ yín bùnpa and will not reason pé illiterate, orí yín ò pé, then I don't have any business with you people. They chop the money purposely. I told you people pé Gùrẹ́sì, owó tí wọ́n rá raise fún, fake ni. Mo sọ fún yín, but ẹ máa bú wa. Ẹ ní àmọ́ sọ, àmọ́ ṣe. A dẹ̀ ti fi yín lẹ̀. Owó onírú, owó oníyọ̀ yín, wọ́n ti gbá yín sìn. Wọ́n ti gbá.
Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí. Nítorí ìṣe máa ń jẹ́ pé ó máa ń da kíyàn, I don't know. Ìgbà míì wà tó jẹ́ pé nítorí pé kan táwọn èèyàn bá ṣe fún yàn, gbà mí ṣe mọ̀ pé bá torí pé kan tó ń ṣe fún mi, bọ́yẹ ṣe fún yín, ẹ máa fẹ́ fi ìbínú go. Ẹ máa bóyá fake tí wọ́n máa ń mì nípa owó Gùrẹ́sì mi kò yé mi. Ṣé owó yẹn pọ̀ jù kan tó ń fẹ́ lọ ni, àbí wọn ò béèrè tó bẹ́ẹ̀ yẹn? I don't know. Àbí ó ń sọ pé kíní yìí ò ṣẹlẹ̀ rárá? Because as we all can see, ìkan ṣẹlẹ̀ sí Gùrẹ́sì lóòótọ́, But mi ì mọ direction tí woman yìí ń lọ. Ṣé owó yẹn pọ̀ jù ní àbí kíní? You understand? Kò wọ́n sọ tán bíbá.
Yín wọ́n ti gbá yín, wọ́n swindle yín. Baba Mohbad duped you people the same way Spending swindled the public via with Westo for via my platform. It's exactly what Baba Mohbad, Bukky have done to you people. Ọmọ tí eyín ẹ̀ dàbí eyín sunsun yẹn, ọmọ àlè játijàti. Wọ́n ní ó ń plan fún èmi. Ẹ bá ti try ẹ, Baba Mohbad, Ọlọ́run, ìwọ àti Múyìwá ò bá ti try ẹ, wàá sùn sẹ́wọ̀n. Èyí tí Elégùṣì sì ṣe fún yín yẹn kékeré ni. Wàláì, Bàbá Mohbad, tó bá yẹ pé o try ẹ̀ ni, kó tiẹ̀ competition, màá make sure pé ó gbàgbé ẹ̀ sí ẹ̀wọ̀n. Màá fi hùn ẹ́. Bukky ò ní connection, kò mọ̀yán ṣé òun kò mọ̀yán, ó lè mọ̀yán níbi tí wọ́n ti ń clean ibì kan o, kò kì í ṣe bíi ti tèmi. O ò bá ti try ẹ̀ wá àti mú ìwá, màá make sure pé wọ́n fún Múyìwá ní ìwé l'Amẹ́ríkà, wàá wá gbé wálé, màá jẹ́ kí wọ́n fún ní ìwé. Useless people, gbogbo yín kówó owó public jẹ. Mò ń wò yín, mo rọra gáfárà, mò ń wò yín pé kí n jẹ́ kẹ́ ṣẹ̀sín. Ṣé justice lẹ̀ ń wá yẹn? Justice náà dẹ̀dẹ̀dà lẹ́nu gbogbo owó ẹni ẹ fẹ́ ṣe autopsy eyín, ẹ fẹ́ ṣe autopsy ẹjú, ẹ fẹ́ ṣe autopsy ẹnu, ẹ kówó public, ẹ kó jẹ.